Ẹ kú kàlẹ̀ ọmọ Yorùbá, ẹ pẹ̀lẹ́ ọmọ kóòtù òjíire lóko káàkiri gbogbo àgbáńlá ayé, ọ̀dẹ̀ ọ̀dà bí o. Igbá inú ilé yìí ò ní fọ́, àwo ilé yìí ò ní fọ́, ọmọ máa lékún, ayé ọ máa lékún, ẹ máa lékún lásìkí, oore yín yóò máa pọ̀ sí, tèmi náà máa pọ̀ sí. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Tẹ́ bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé ẹ ralẹ̀ ni, yóò ní ọjọ́ máa wò. Gbogbo ilẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tóun rà wọ́n gbà lọ́wọ́ òun. Owó lápò, owó kan mú gúrúmì, owó nǹkan nǹkan tó rà, wọ́n sì gbà, wọ́n gbalẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ gbọ́, kí n kọ́ lẹ́kọ̀ọ́ kan. Gbogbo irú àwọn nǹkan báyìí èmi kì í fi í lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo rí i pé àwọn èèyàn ń pè bàbá ẹ ṣàánú ẹ fún wa, ń bẹ ń bẹ ń fún yín. Tí ìkà kì í fi rójú ráàyè lórí dúkìá rẹ̀ tó fẹ́ wọn gbà lọ́wọ́ rẹ̀, àwọn alágbára àkáábú, àwọn tí máa gba nǹkan dúkìá ẹni, òun ni mo fẹ́ kọ́ yín. Ọ̀gbọ́n, kí lẹ́ lọ́ọ́ bá mi wá, ẹ bá ń tọ́jú ojúdá ewé amúnimúyè òríjínà. Ọ̀gbọ́n, ewé amúnimúyè ojúdá òríjínà ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ tẹ́ ẹ máa pé bàbá ẹ̀ ń wéwé kinní kan, ẹ sẹ́ǹdì àwòrán rẹ̀ sí mi. Ẹ jẹ́ ká rò làákàyè wa o, ń tewé ọmọ o. Èmi ń ṣiṣẹ́ fún yẹn ni, èmi kọ́ lè ń tewé ọmọ o. Báwa bá ra ewé ọmọ, gba tọpá lọ, gbàgbòkú lọ, ọjà àgbòkú lórílẹ̀‐èdè Bẹ̀nà, gbàjáládùn kọjí lọ, wọ́n ń tewé ọmọ ńbẹ̀, òríjínà lọ́ọ́ bá ńbẹ̀. Gbọ́jà àtòkú lọ, ọjà àtòkú lábẹ́òkúta, àbígbà tí wọ́n bá ń ná ọjà bẹ̀ kòdó kọ́ lọ bẹ̀, àbí láfẹ́ ń wá, àbí kọ́ kọjá Ìbàdàn ní ọjà ọba níbodè, àbí lọ́rọ̀ yàn, àwọn ibi tó ti àtàwọn bòmíì tí wọ́n ti ń ta ewé ọmọ. Má béèrè ewé ọmọ lọ́wọ́ mi o. Ẹ yọ àwòrán rẹ̀, sẹ́ǹdì ẹ̀ sí wa. O ti gbọ́, ẹni tó bá ń là káyè sotuma mi ti ń bọ̀ sọ̀rọ̀ yẹn, kò ṣe làákàyè ní jẹ́ bẹ́ẹ̀. Ó ti wá òríjínà ewé yìí, ọ̀yà kò sí kòkò. Ìkòkò tá a bá fi jọ́sẹ̀ yìí àfọ̀ dànù ni o. Ewé àáràgbà àáràgbà ojúdá rẹ̀ kò sí. Ewé ọlọ́yìn ọlọ́yìn kò sí. Ewé èsìsì èsìsì funfun kò sí. Ewé iná pupa kò sí. Àwa tọ́jú òkúta òkúta orí ààtàn. Àwọn àgbàlagbà máa dà á pè ní ìgbọ̀nsẹ̀ orí ààtàn. Ìyẹn kò sí. A sì tọ́jú ti tẹlẹ́dẹ̀, ìgbọ̀nsẹ̀ ẹlẹ́dẹ̀ á kò sí. Ìgbọ̀nsẹ̀ ajá á kò sí. Ọ̀gbọ́n, ìdàbà ẹyin, ìdàbà ẹyin, ẹyin tí nígbà tí adìẹ pamọ́ tán, ẹyin tí ṣẹ́kù tí ọ̀pá yẹn onídìí ẹ̀ ó kò sí. Àbàjò tá a bá fẹ́ máa jósẹ́ yìí o, àìsábà jó nínú ilé o, o lè lọ́ọ́ jó nínú pápá. Ọgbọ́n, torí kódà kéèyàn máa fara gba èéfín rẹ̀.
Wọ́n tó bá fẹ́ mọ̀ pé ó di kàráǹgídá, kò síbi tó ti jó lé ló ti jó, ọ̀yà jó lóru mọ́jú ni. Tó bá sì jó bẹ́ẹ̀, kó tọ́jú àtúndè tó gbóná àti ẹ̀yọ́nú tó gbóná, kó tọ́jú ẹ̀ pamọ́. Oúnjẹ ilẹ̀ mọ́ báyìí kò hó sára ni. Tá a bá jó tán, má jọ̀wọ́ rẹ̀ ọkàn ebu rẹ̀ mọ́, má da wàhálà sínú ayé ara rẹ̀. Àyà gbangba ọ̀ràn kẹ́míkà lọ̀rọ̀ rẹ̀ ó ti di nǹkan o. A wàá mú àbà, àbà ọmọ àbà, àwòrán àbà ló ń wò yìí tó dàbí ìlarun àwọn obìnrin. A wàá lọ bí ilẹ̀ yẹn lórígun mẹ́rẹ̀ẹ̀rin rẹ̀. Sàmì ibi tí ẹ fẹ́ gbẹ́, tẹ́ bá ti gbẹ́ bẹ́ẹ̀, a wàá da ẹbu yìí sí, ẹ kan àbà yìí mọ́ bẹ́ẹ̀, á kan àbà yìí mọ́ bẹ́ẹ̀. Májàmú tó wà mẹ́rin ni pé tó bá ti ṣe tọ́tọ́ fẹ́ bẹ̀rẹ̀ lé wá gbọ́ o. Tó bá jẹ́ pé o bí oṣù 3 ló fẹ́ fi lò ó tó fi gba owó tó gbà tó sì fẹ́ wọ́n gbà ni ò ṣe bẹ́ẹ̀ o. Tó bá ka ló tọ́ ọba mọ ojú ibi tó kàn mọ́ ilẹ̀ rẹ ò ní rí kọ́ mọ́ o, ẹtì ọwọ́ o. Torí oògùn yẹn yọ padà mú wọ náà débi pé ẹtì ọwọ́, torí tó ọba rí ojú kíní tó kàn mọ́lẹ̀ yẹn mọ́, ó di gbére nìyẹn o. Ó di gbére nìyẹn. Irú àwọn ilẹ̀ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ sílẹ̀ ra àwọn ilẹ̀ míì tó jẹ́ pé ẹ rí i pé ọkàn wálẹ̀ bẹ́ẹ̀ fún àìmọye ọdún, kọ̀rẹ́ ni kọ, kọ̀rẹ́ ni ṣe kọ̀ọ̀kan lórí ẹ̀. Ẹ gbọ́ mi yé báyìí, irú àwọn ilẹ̀ bẹ́ẹ̀ ni. Ṣé ẹ gbọ́ mi yé báyìí? Tó bá ti dàsìkò gbà tẹ́ bá fẹ́ kọ, ẹ fi ẹ̀mú tàbí pláyà àbígi ẹ fi yọ àbà yẹn kúrò, ẹ lọ jù sódò. Ẹ ti gbọ́ báyìí, ó ti tán nù. Iṣẹ́ tó le ni o. Lóríta àbìkan, lóríta àbìkan, ẹbù yẹn ọ̀nà tá a lò sí pọ̀, ṣùgbọ́n gbọ́dọ̀ sọ ọ́. Bẹ́ẹ̀ ni, torí àwọn ìka ènìyàn, torí àwọn ọ̀ka ènìyàn. Ogun ló kò jù bẹ́ẹ̀ lọ. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìtọ́jú ewé àti egbò lélẹ́dùà ló dá a kalẹ̀ fún. Ogun bọ́ ogun àdá má gbé déwájú mi, ogun owó má gbé déwájú mi. Ẹ̀yàn kọ́ mi kọ́ mi mo fẹ́ dá sẹ̀ríà fún, má gbé déwájú mi o. Tọ́ ọ̀bá rí ìyàwó ẹ̀ fẹ́ lọ fẹ́ lómi o. Ọkùnrin tó rí ọba pé ní máa fọ́ọ̀gùn owó obìnrin káàkiri, obìnrin pọ̀ ń ta o. Bọ́ ọ̀bá rí kúkúrú ó rí gúngún, bó rí gúngún ó rí rùmùrùmù, bó rí rùmùrùmù ó rí tọ́ga gbọ̀nà. Wọ́n pọ̀ ń ta, bó ṣe jẹ́ mo sọ fún ọ. Ẹ̀sùn oorun ọ̀wá mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀ +2348032983298. Nọ́mbà tó ń wo WhatsApp nọ́mbà mi ni. Yóò wọ́n nọ́mbà orílẹ̀-èdè Benin sí +2290154651928. Nọ́mbà Benin mi ni. Nọ́mbà pọ̀, ṣùgbọ́n ẹ̀yọ̀kan tí ń fi ilẹ̀ fún ọ̀nà mú ọ́dọ̀. Bọ́n ṣe wà níbẹ̀ náà yẹn, tó bá pe nọ́mbà mi yóò ríngì, o sì lè bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Mo wà Nàìjíríà báyìí fún ọ̀tọ̀ fẹ́ rí mi láti Ìkòròdú Garage, wọ́n mọ́tò tí ń lọ báyìí kù. Kọ́ bọ́ọ̀lẹ̀ ní Emily bus stop, Emily Street, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Òpé méjì. Fúláàtì mi ló fèsì ẹnu ọ̀nà báyìí ọ̀tán. Ṣùgbọ́n pèmí kó tó wá o, kọ́ má lọ jókòó kalẹ̀. Mo lè ti travel bóyá mo lọ Ògbómọ̀ṣọ́ àbí mo lọ ibìkan àbí mo lọ Àbújá, torí wọ́n máa gbé mi káàkiri ni. Ẹ gbọ́ mi, kò ṣe jẹ́ nìyẹn. Ọṣẹ wà lẹ̀ fún títà. Ọṣẹ gbogbo lè ṣe ń bẹ 30,000 ni. Ìtúdè arọ́bí ìtajà 30,000 ni. Ìpara ó wà lẹ̀ lóríṣiríṣi. Oníṣẹ́ méje ń bẹ, back to sender wà, gbogbo omi dìde ń bẹ, gbogbo àwọn yẹn 25 25,000 ni. Kò ṣe jẹ́ nìyẹn. Yáyà wá o, kò ní yẹlẹ̀. Àgbẹ̀ lókoroko bá rò bá rò koroko ọkọ́ láàfin sìnkú àgbẹ̀, ó di wọ̀ bí ọjọ́rọ̀. Ẹni ọba ní a má bá wo òun là ní bá. Èmi Lúkúmọ̀nà ọmọ Àyẹ́dàrẹ́, mo ti balẹ̀ kàṣà gbà sórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ẹ̀kú lé o, àdàrà fún wa. Ó lè bá mi pàdé lórí TikTok bó o ti ń ṣíà rẹ̀. Ẹ máa download, ẹ máa pín fúnra yín. Ẹni ìdí ẹ̀, ẹni ìdí ẹ̀, ó dilẹ̀ kẹrin tọ́ra tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, oní ìdí ẹ̀. Bó o ti rà á ní ìsìn, tọ́jú ẹ̀ pamọ́, mọ́ ọ́dọ̀, mọ́ ọ́dọ̀, ọgbọ́n mọ́ ọ́dọ̀. Ẹ máa ṣí àrẹ báwọn yẹn kó máa jàǹfààní rẹ̀.
Dára fún wa o. Ire o, ire kàbìtì.